Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Nínú gbogbo tí a bá ti ń gbọ́ mi, orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Èwo ni mo mú wá sórí ìkànnì yín? Àtúnbí, àtúnbí làpàkọ́lé ẹ̀. Eléyìí tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé eré tí àǹtí wa Yétúndé Barnabas tó bá mú wá, ó máa ń ṣe kí ni, ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀. Ibo lẹ máa ti wá rí àtúnbí wò? Orí Yétúndé Barnabas TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, eléyìí ṣe kí ni, ó tún kọ́ wa lọ́gbọ́n, ó kọ́ wa lóye. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà tara ṣàkẹ́ lọ wò lórí Yétúndé Barnabas TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. A lot is happening in this movie. Very, very interesting movie. So guys, ẹ̀yin náà ẹ lọ wò ó. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mú owó tẹ́tí fi ṣe data kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Kí ni mo fẹ́ sọ náà? Ẹ̀yin tèmi, ẹ dẹ̀ má gbàgbé láti bá wa comment, láti share and láti like. Ẹ dẹ̀ má gbàgbé láti tẹ subscribe button náà. Guys, clock it. So guys, ó dàbọ̀.